Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yeah, good morning. Ẹ kú òwúrọ̀. Mo kí gbogbo wa pé a kú òwúrọ̀. Àmì a bá ṣe ń wọlé, ẹ máa bá wa, ẹ máa share.
And gentlemen, I just woke up. Let me show you my
Eléyìí yàtọ̀ sí ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ àti Ajakudi bí Ọ̀kanlọ́mọ ṣe bá ń pè. Abímbọ́lá Onífàdé, ẹ káàárọ̀ mà. Ìpadàbọ̀ Ṣọlá Olóyèdè, ẹ káàárọ̀ mà. Ẹ rí i pé ní àná a play àwọn ohun méjì kan. Gbogbo èyí tá a ṣe ń play yìí náà, èmi sì fi sọ́ndà allegation. Until tí Ọ̀kanlọ́mọ ò bá wá jáde, á wò pé bí ó ṣe rí nìyẹn. Pé ó gba Kudi ni, ó ti mọ nǹkan tó fẹ́ ṣe, ó ṣàfẹ́ gbàwé by force. Then tí a máa gbọ́ àwọn audio kan sìn nínú bẹ̀, ẹ rí i pé ohun ọ̀rọ̀ Ajakudi, ọ̀rọ̀ arábìnrin yẹn kò jágere mọ́ bí ìgbà tó jẹ́ pé ẹni tó ti ní stroke. Látara mo ò bá sọ pé àṣàsí, tí wọ́n bá ní sọ màá ní bóyá àṣàsí ni, ó dẹ̀ lè jẹ́ stress, because gbogbo ọ̀nà ni Ọ̀kanlọ́mọ wò pé ó gbọ́dọ̀ sign ìwé yìí sẹ́. I'm an America by fire by force ni Ọ̀kanlọ́mọ fi ń ta ń sìn. Àná ẹgbọ́n nínú ọ́dí àná tí arábìnrin yẹn sọ pé àwọn lọ́ọ̀bì kan ń jọ kan, Ọ̀kanlọ́mọ dẹ̀ ń sọ bí àṣẹ pé o gbọ́dọ̀ ṣe é níṣẹ́, wàá sign ìwé iṣẹ́. Nígbà tí wọ́n máa ṣe wedding yìí náà, the same way, òru ni Ọ̀kanlọ́mọ jí arábìnrin yìí. Ó ní a gbọ́dọ̀ ṣe wedding, òun fẹ́ ṣe wedding, ayé gbọ́dọ̀ gbọ́, ọ̀run gbọ́dọ̀ mọ̀. Ìyẹn tẹ̀ wá ń béèrè pé ibo ni kò sówó. Owó yẹn máa dé. Meanwhile, Ọ̀kanlọ́mọ ti target owó insurance tí arábìnrin yìí máa gbà.
Ṣé mọ̀ pé ńgbà yẹn arábìnrin yìí ní accident, aṣọ owó yẹn ni ó target. Well, anyway, ẹja àgbọ̀ ẹni ṣe ẹni onípọ̀n ni wọ́n ń pè, ẹnu onípọ̀n la ti ń gbọ́pọ̀n. Ìwọ tí o bá wà lórí Insta, orí YouTube, follow wa lórí Pause and Ponder TV lórí Facebook, àbí Pause and Ponder Entertainment lórí Facebook bákan náà, Pause and Ponder TV lórí Instagram, Pause and Ponder TV lórí TikTok bákan náà. Anyway, ẹ yá gbọ́ lọ.
Ẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ mo tún rántí níjọ́ kan tó jí mi, mi ní mo máa ṣe ìyàwó. Òru ló jí mi, tó jí mi níjọ́ náà, tó sọ pé ẹ ó máa ṣe ìyàwó, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀, tó sọ pé ẹ gbogbo ayé wọ́n fẹ́ fẹ́ mi ní ṣùlọ́kà tí gbogbo ayé máa gbọ́. Mo ní bó la máa ti rówó, torí mo mọ̀ kó ò ní owó lọ́wọ́, ó ṣẹ̀jẹ̀.
Arábìnrin yìí ní níjọ́ kan, kò pẹ́ tí Ọ̀kanlọ́mọ dé Amẹ́ríkà, àbí ó bá jí arábìnrin, ó ní a máa ṣèyàwó. Arábìnrin yìí ní ìyàwó kẹ̀? Ó ní òun dẹ̀ mọ̀ pé kò sówó lọ́wọ́ ẹ̀. A ó ní a gbọ́dọ̀ ṣèyàwó ni, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀. Ṣé bẹ́ẹ̀ ní bá fẹ́ ṣèyàwó, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀, á ní owó, á ní owó lọ́wọ́. Ṣùgbọ́n ó target arábìnrin pé owó insurance ń bọ̀. Owó insurance arábìnrin yìí ló target. Ẹ imagine, kò lè ṣiṣẹ́. Àwọn ẹgbẹ́ ẹ̀ wà l'Amẹ́ríkà, ó ní bí wọ́n ṣe ń fa steering mọ́ra, wọ́n á ṣe 15 hours, wọ́n á ṣe 12 hours. Òun ò lè ṣe yẹn. Ó wá wò pé, ah, £60,000 ó ń bọ̀. Ó bá sọ fárábìnrin, a máa ṣèyàwó. Arábìnrin ó ní kó má worry, aṣáà máa ṣèyàwó. Ìyẹn ò tètè sọjá ayé ẹ̀ pé insurance ni Ọ̀kanlọ́mọ target. Ẹjẹ́ àgbà.
Ó ní ẹ máa rí o ti mọ̀ ń pé owó insurance mi ń bọ̀. Mo wá ní à, ó ní bó ṣe sọ yẹn ló ti sọ. Ó ní ẹ April ẹ kíní kan. Mo ní o ti mọ́jọ́ ìyàwó July lọ kíní kan.
Ó tún mọ́jọ́ ìyàwó. Ọ̀lẹ ẹni tó lówó lọ́wọ́ tó tún mọ́ ọjọ́ ìyàwó, ẹ rí i pé ó ní plan ni. A ti wò ó pé òkè tá bá sáré ṣèyàwó yẹn, tá bá gbèwé wọlé, at least màá tẹ̀ kọ́kọ́ ní 2 years yẹn lọ́wọ́ náà. Èyí tó ń dá wàhálà lẹ́yìn sìn ní 10 years. According to àwọn tí wọ́n ń gbé ní Amẹ́ríkà, tí wọ́n bá fún ẹ ní green card 2 years, tí ẹ bá tó bá ṣe tán, wàá wá gbé o ní 10 years wọlé. Oní 10 years yẹn, lẹ́yìn oní 10 years yẹn, tó bá wá wùn ẹ́, o lè má fẹ́ nìyẹn mọ́, wọn ò ní gbàgbé ọwọ́ ẹ̀. O lè gbé wọlé lẹ́nìí kí wọ́n decide pé ok, ó di ọ̀la, àbí tí wọ́n fún ẹ lẹ́nìí sìn, ó dọ̀la kọ́ ní lágbájá o, mo ò fẹ́ mọ́ o. Ó ti gbà á, ó ti gbà á nìyẹn. Òun ló fi jẹ́ pé Ọ̀kanlọ́mọ wá wà desperate ń sìn pé gbogbo ọ̀nà ni o gbọ́dọ̀ ṣèwé yẹn o. Anyway, èmi ò ní kó má ṣèwé fún ẹ o. Àwa kàn ń sọ nǹkan tá a rí, òun là ń sọ. Ẹni tí ò lówó tó mọ́jọ́ ìyàwó, ẹni tó ò lówó tó fẹ́ ṣèyàwó by force, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ó máa pé owó ọmọ ló lọ ṣe aṣọ òkè ló pé ló ní kí n mú wá. Mo dẹ̀ fún ẹ lówó náà níjọ́ náà.
Ló mú fún girlfriend ẹ tó wà ní tòkùn, ló ní kó lọ ṣaṣọ òkè, tó ṣe aṣọ òkè mi níbi tí ọkùnrin ti ń mú aṣọ òkè rí nínú aṣọ.
Ah, ìkejì ni pé ìyàwó lèmi mọ̀ tí a ní aṣọ ti jáde o, fìlà wà, aṣọ wà, gèlè wà o, eye báyìí la máa ṣọ o, mélòó lẹ fẹ́? Ọ̀kanlọ́mọ ló tún ń ṣe kùkárì aṣọ ti jáde o, òun ló ń taṣọ, òun ló lọ mú aṣọ òkè, kódà ó tún gba owó lọ́wọ́ Ajakudi ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ rí i pé ọ̀ǹtí tọkọlọmọ bá ní irọ́ ni o, kò rí bẹ́ẹ̀ o, àwa wò pé o ṣe mọ̀ pé obìnrin máa ń sọ èyí tó dùn nínú ọ̀rọ̀ bọ́ tí Ọ̀kanlọ́mọ tí kò bá ti wá sọ pé kò rí bẹ́ẹ̀, àwa gbà pé bó ṣe rí nìyẹn. Ọ̀kanlọ́mọ ló tún ń ta aṣọ òkè, ló ń ta aṣọ ìyàwó. Ó mà ṣe o, ó mà ṣe o, à ń gbọ́.
Òkè pé kó máa ṣe, wọ́n á dàbí ọ̀dẹ̀, mi ò lè sọ̀rọ̀. Ló ní kó máa ṣaṣọ òkè yẹn, kó máa ṣe lọ pé wọ́n ti ready. Ló ní kó lọ báyìí ní kí wọ́n ìwọ máa lọ ṣe aṣọ, ló ní aṣọ tí àwọn ọkùnrin máa wọ̀, mi ìmọ̀ ní kankan bẹ́ẹ̀, ìwọ máa lọ ṣe aṣọ àwọn bridesmaid mi gan tí mo fẹ́ràn, mo yarí mọ́ ẹ lọ́wọ́ ni tí mo ní no, èmi ni mo wọ́n style, wọ́n máa lọ fẹ́ sọ pé kọ́ ra ló ń control gbogbo ẹ̀. Aṣọ òkè yẹn wọ́n máa lọ ta, ló ta gbogbo ẹ̀ tán pátá, mi ò mọ iye tó tà bẹ́ẹ̀. Kódà ó gbowó aṣọ òkè tó bá yẹ pé mo kí fún ẹ, ó fẹ́ gbowó aṣọ òkè lọ́wọ́ mọ́ mi àtàwọn ọ̀rẹ́ wọn ní láyéláyé.
Ó tún fẹ́ gba owó aṣọ òkè lọ́wọ́ ìyá ìyàwó ẹ̀, àpé ìyá ẹ̀yìn náà máa mú wà. Ọ̀kanlọ́mọ ó zù gan o. Ìyá ìyàwó ẹ̀ tó fẹ́ fún ẹ níyàwó, ojú òtún tiẹ̀, ó tún fẹ́ gbowó aṣọ òkè lọ́wọ́ wọn. Màmá yìí náà sanwó, kí ló dé tẹ̀ ní sanwó? Ẹ máa sanwó, èmi ò rán yín o. Ó ní tìjú rárá, á rí bẹ́ẹ̀ náà. Ó tún fẹ́ gba owó aṣọ òkè lọ́wọ́ ìyá ìyàwó ẹ, wèrè ọmọ. Mo ò ní pé ẹ̀ ń wèrè bọ́, ó jọ wèrè bọ́. Nǹkan tí mò ń sọ ni pé ọ̀rọ̀ yìí bó ṣe rí rèé. Ọ̀ǹtí tí Ọ̀kanlọ́mọ ní kò rí bẹ́ẹ̀, mò ń taṣọ òkè o, àjọsọ ni o. Àwa wò pé ókè, Ajakudi ń purọ́ ń bẹ̀ yẹn, Ọ̀kanlọ́mọ ti sọ tiẹ̀. Ọ̀kanlọ́mọ àbúrò mi, irú àwọn àbúrò wo ni mo tiẹ̀ máa ń ní? Ìmí gan àá fi ṣọmọ ìyẹn náà bíi wèrè báyìí ni, eléyìí náà àbúrò ni, àtún bíi wèrè náà lòun náà. Anyway, ẹ yá máa gbọ́ lọ.
Ṣe ni máa fún wọn. Ìgbà tá ṣe ìtàn èmi máa ní mo ná gbogbo ìyàwó, owó ìyàwó tá lò, èmi ni mo sanwó kéèké mi, mo san gbogbo everything tí mo ṣe $60,000. So $60,000 owó tó ní sádà kí mi, ẹ̀bẹ̀ mi ni mo san, ó gbà lọ́wọ́ mi, oníwọ̀n ló gbọ́dọ̀ sọ wọn.
Owó sàdáàkì, ẹ mọ̀ nǹkan tó ń pè ní sàdáàkì, dáórì, sàdáàkì. Ajakudi ló tún san sàdáàkì. So ó mì gbé Ajakudi bí ìgbà tájàkudi gbé Ọ̀kanlọ́mọ ń yàwó ni. Ẹ̀yin ọmọ yìí, kí lẹ wá sọ ayé dà báyìí? Kí lẹ sọ ayé dà báyìí? Owó sàdáàkì, dáórì, Ọ̀kanlọ́mọ tún gbà, ó tún gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Ó tún ṣe kí ni? Ó tún gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Ah. Ọ̀kanlọ́mọ, tọ́rọ̀ yìí bá jẹ́rọ́ ẹ́, máa fẹ́ jẹ́ kó o wá sọ pé irọ́ ni o. Ṣé o tiẹ̀ tòṣì tó yẹn ni? Ṣé bó ń ṣe Uber?
Anyway, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ẹ o fẹ́ rán mi lọ Mẹ́kà, mo lọ fún bàbá kínní níjọ́ yẹn. Gbogbo àwọn èèyàn wọn di ìtumọ̀ tí mo ṣe ń ké tó lọ́ fi ṣe sára kí mi tí mo ní mo ti wọ one chance àbí orí mi ṣe ń ṣí sí gbogbo ẹni tí mo sá lọ sọ́nà toilet pé kí ni mo kò yí ìwọ Ọlọ́run tó ń gba yìí. Mọ́tò tí mo lọ́ra nítorí pé orúkọ yẹn gbọ́dọ̀ wà nù kíní ta ṣe nígbà tí mo file fún ẹgbà yẹn tàjọ́ ṣe gbogbo nǹkan ló sọ pé òun fún mi kọ́kọ́rọ́ mọ́tò, ó ń ṣe ìyàwó. Owó ni mo sè, èmi màá ní mo sọ gbogbo nǹkan ni mo sọ gbogbo ẹ̀. Ó wá dé sí i, ó wá ní ìwọ lọ́hùn, kí ni mo pè é? Ó tún lọ gbogbo nǹkan tó fi mú mi mọ́lẹ̀ ìjọ náà ló tún jí lóru. Èmi náà bá wọn wà ní àlọ́ sọ̀kalẹ̀, wọ́n fún ẹ message ló ní wọ́n ní ọmọ bí ọmọ kan, mò ń rò bí ọmọ máa lókìkí, òun ló fi rò pé òkìkí ìwọ tí wọ́n bí.
Ẹ imagine. Ó lọ bá Jàkúdí, ó ní wọ́n ní òun máa bímọ kan, pé olókìkí lọmọ yẹn o, pé ọmọ yẹn máa ní òkìkí. Ṣá mọ̀ pé format ni? Ẹ dúró o. Ó yẹ kí Ajakudi náà calculate. Ọ̀kanlọ́mọ ní òun fẹ́ bímọ kan, ó máa ní òkìkí lẹ́yìn tó ti bí àwọn ọmọ kan kalẹ̀. Kódà nínú àwọn ọmọ ẹ̀, ó sọ̀kan ní òkìkí. Ó tún wá mú lámbà lọ fún Ajakudi pé àwọn ní máa bí ọmọ kan pé ọmọ olókìkí ni. Ó dẹ̀ ti sọ̀kan ní òkìkí. Sọ èyí tó sọ lókìkí yẹn, ìyẹn ò lókìkí àbí? Ó mà ṣe o. Ok, ẹ jẹ́ á gbọ́ lọ.
Lọ sọ ọmọ yẹn lókìkí bọ̀, wọ́n sọ pé òyìn máa bí mi pé kó dé ìwọ ló máa bí ọmọ yẹn, pé mo dẹ̀ fẹ́ kó farabalẹ̀ gbogbo nǹkan tí bá gbé wá fún ẹ, tó tí bá wà níwà fún ẹ pé ẹ pé kí n fara mọ́ àwọn nǹkan tí mo ṣe ń fara mọ́ nìyẹn torí mò ń wá ọmọ.
Má gbà bẹ́ẹ̀.
Ah.
Ẹ imagine, ó mọ̀ pé arábìnrin yìí ń wá ọmọ. Ó wá gbé format yẹn wá pé wọ́n ní òun máa bímọ kan o lẹ́yìn òkìkí tó ti ìkan tó ti sọ lókìkí, òun tún fẹ́ bí ọmọ kan, òkìkí ló ń jẹ́. Ó ní gbogbo nǹkan tóun bá wá wù níwà fún arábìnrin yìí, ó ní kó fara mọ́ o, kóun tó lè sọ pé gbogbo nǹkan tóun bá wù níwà fún arábìnrin yìí, torí ó mọ̀ pé ó wà vulnerable, ó wà desperate láti ní ọmọ láyé. Òun náà dẹ̀ mọ̀ pé ìwà òun ò da. Ṣákírù mọ̀ pé ìwà òun ò da ló ṣe ní gbogbo nǹkan tí ń bá wù níwà fún ẹ, torí ó mọ̀ pé ìwà òun ò da, ó ní kó faramọ́. Arábìnrin wa ní lára nǹkan tí òun fi ń gba gbogbo ẹ̀ nìyẹn. Lára ìdí tí a ṣe ìwà míì, òun á kàn wò pé òkè òkìkí ń bọ̀. Láì mọ̀ pé format ni. Ẹ̀já gbọ́lọ̀.
Ọ̀kọ́lọ́mọ, Ọlọ́run á bí ẹ́, Ọlọ́run á bí ẹ́ fún gbogbo ṣe jẹ́ tó mo go to pain, gbogbo pain tí mo go.
Tó bá wo ohun arábìnrin yẹn, wàá rí i pé ohun arábìnrin yẹn ò jágere. Ẹ rí i pé ohun ẹ̀ ò ṣe kí ni, kò jágere. Òun mo fi sọ pé ẹgbà arábìnrin yìí o, Ọ̀kanlọ́mọ ń sàṣà arábìnrin yìí o, ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀lọ̀.
Lórí pé mo ń wá ọmọ ni mo wà desperate, ó dẹ̀ mọ̀. Now mo ti fi gbogbo ẹlẹ́sọ̀wọ́ Ọlọ́run.
Ah, Ọ̀kanlọ́mọ máa yàn mí jẹ, ó yàn mí jẹ, ó yàn ẹlẹ́dàá mi jẹ. Ó fi ọ̀rọ̀ Ọlọ́run fi mú mi. Ó fi ọ̀rọ̀ Ọlọ́run fi mú mi. Ó fi ọ̀rọ̀ Ọlọ́run fi mú mi. Ó dẹ̀ mọ̀, ọ̀rọ̀ Ọlọ́run náà ló fi bọ́ sí òwò. Níjọ́ tí nǹkan máa dẹ̀ mí àti ẹ̀pọ̀ tí mo ní mi ò ń ṣe torí ò tán mí, tó dẹ̀ bọ́ sí òwò níjọ́ náà, tó fi Kùránì búra tó ẹ̀ pọ̀ wọ́n fẹ́ lu èmi lásán.
Ó ní arábìnrin yìí tún sọ nǹkan kan ń bẹ̀ yẹn kí arábìnrin yìí bá kó lè bá wà convince pé ijọ́ àkọ́kọ́ Ọ̀kanlọ́mọ bọ́ sí hòhò. Ó wá ń fi Kúránì búra pé kò ń ṣe pé mo fẹ́ lù ẹ́ lásán, mo fẹ́ fẹ́ ẹ ni. Gbọ́ ọ̀rọ̀ yẹn o. Kò ń ṣe pé mo fẹ́ lù ẹ́ lásán, ó mì pé ó fẹ́ lò ó. Primary objective Ọ̀kanlọ́mọ ni pé láti lò ó, torí ó desperate láti níwèé l'Amẹ́ríkà. Mo ò ní kó má desperate o, ṣùgbọ́n ó wá use vulnerability arábìnrin. Àfi tóun bá jáde tó bá ní kò rí bẹ́ẹ̀, ó wá bọ́rẹ̀ ẹ̀ sí òhò. Nǹkan tó ṣe ń bẹ̀ yẹn ni pé ṣé mọ̀ pé obìnrin púpọ̀ ní obìnrin wọ́n ní soft mind. Kó wá kéèyàn wá bọ́ sí òwò ń sìn, kò sáṣọ rárá lára ẹ̀, ó wá gbé Quran dání, ó wá ní ah, tó o bá ń ṣe pé mo fẹ́ mo lọ ẹ́ lásán, ṣó mọ̀ pé ẹni yẹn á believe pé ah, adúró bó ṣe gbé gbogbo dẹdẹ náà jáde tó tún búra. Ok, mo ti gbọ́, mo ti gbọ́, ok, mo ti gbọ́ nǹkan tí arábìnrin yẹn ń sọ ń bẹ̀ yẹn ni ẹ jẹ́ àgbọ̀lọ́.
Tó ní gbogbo ègún Quran kó ṣe mọ́ ọ lára. Ìjọ́ tí wọ́n bá sọ pé wọ́n ò ṣe mọ́, ìjọ́ tí wọ́n bá sọ pé wọ́n ò ṣe mọ́, ah. Ẹ̀mí Ọ̀kanlọ́mọ, ah, báyìí la.
Ó ní ìjọ tóun bá náà wọn ò ṣe mọ́, ṣe mọ̀ pé kò ń ṣe pé Ọ̀kanlọ́mọ ó lè má sọ pé òun ò ṣe mọ́. Gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o. Ọ̀kanlọ́mọ lè ti mọ̀ pé òun búra pé ìjọ tóun bá sọ pé òun ò ṣe mọ́, gbogbo ègún inú Kùránì kó máa bóun. Ṣùgbọ́n kò wá ní sọ fábẹ́lì pé òun ò ṣe mọ́. Á wá máa frustrate arábìnrin. Ìjọ sáré fún mi ní £100, kò sí, á frustrate ẹ̀. A máa kanra mọ́ arábìnrin. Ó dàbí ìgbà tí arábìnrin yìí ní òun bleed, òun lóyún gbà kan, òun wá ń bleed. Pé Ọ̀kanlọ́mọ ò tiẹ̀ yá sí. Of course, kò sọ verbally pé òun ò ṣe mọ́. Bọ́ ìhùwàsí ẹ̀ ló ń sọ fún pé àmọ́ ò ṣe mọ́. Má gbọ́ lọ.
Ẹ̀rọ Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah, ṣe inú ìgbèkùn ni mo wà.